Ọ̀rọ̀ Wàsíù Ayinde ti padà di season film báyìí o. Níṣẹ́ ni àwọn olólùfẹ́ àti alátìlẹyìn Wàsíù Ayinde ti jáde síta gbangba ní Balógun Èkó ní èsì ọ̀rọ̀ tó yí bóbó nípa ọ̀rọ̀ Wàsíù Ayinde tó bọ́ sórí ayélujára wá ganu sí o. Náà ti ganu sọ̀rọ̀ Queen Mother Ìyábọ̀ Òjó tiwantiwa, Grandma Rakimu, lórí ọ̀rọ̀ tóun náà sọ lórí ayélujára. Ó ti di wàhálà ńlá báyìí o. Portable gbé Ìyábọ̀ Òjó débẹ̀ gidigidi ni o. Làwọn èèyàn bá tún sọ̀rọ̀ báyìí tọ́. Ẹ súnmọ́ mi níbí, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn ròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́ o. Gbajúgbajà olórin ni èyí tí ẹnu kì í sìn lára rẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan ni Ọlálọ́mí Habib, tí àwọn olólùfẹ́ rẹ̀ sì tó mọ̀ sí Portable. Níbi òde eré tí wọ́n pe ọmọkùnrin yìí sí, níbẹ̀ ló ti ń lọ́ọ́ bá wọn jà o. Àbírú kí wọ́n lélẹ́yìí làwọn ènìyàn ń pariwo lórí ayélujára. Ènìyàn tó máa ń bu ẹnu àtẹ́lù yìí gbìyànjú gidigidi, kódà ní ṣe sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níbi òde tí wọ́n pè sí nílùú Àbújá o. Ìbá sì ṣe ti ìyàwó rẹ̀ tó lóyún sínú yìí, níṣe ni wọn ò bá sọmọkùnrin dá aláàbọ̀ ara kó tó kù nílùú Àbújá. Kò dájú wípé ààbọ̀ ara kọ́ ni Portable ìbá gbé kúrò tí kò bá sì gbèdélé, tí ìbá ṣe tó obìnrin rẹ̀, aya rẹ̀ tó lóyún sínú tó kó sáàrin wọn. Wọ́n sì bí Portable kí ló fàdí ìjà, ó láwọn ọmọ ìta tẹ̀ wọ́n mọ́lẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n fòun láṣọ, lòun bá kọjú ìjà sí wọn. Gbàrà tí Portable sì kọjú ìjà sí ọ̀kan nínú wọn ní gbogbo àwọn ọmọ ìta yòókù náà bá bo Portable o. Lọ́ba di gbàgbós ni wọ́n bá yọwọ́ ẹ̀sẹ̀ síra wọn. Portable kò bẹ̀rù wọn o. Bóyá àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe sí i lá àbáwọn òkìgbẹ́ kan tí ń gbénú Portable ń ló mú kó kọjú ìjà sí àgọ́rọ̀ àwọn ènìyàn yìí. Tí kì í bá sì ṣe táyà rẹ̀ yìí, ọmọ Bẹ́wàjí lóyún sínú yìí ni tó kó sáàrin wọn. Portable ìbádẹni tí yóò gbé ààbò ara délé ni o, pẹ̀lú bó ṣe kọjú sí ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ìta yìí o. Ẹni tí àwọn olólùfẹ́ àti alátìlẹyìn Portable sì rí tí wọ́n sì fi ń bu ẹnu àtẹ́lù wípé ṣé Portable kò tilẹ̀ mọ̀ pé òun ti di ìlú mọ̀ọ́ká ni tí ó fi wá ń bọ́ra rẹ̀ sí òògùn gbangba báyìí láti máa kọlu àwọn ọmọ ìta tóun gẹ́gẹ́ wá hùwà bí àwọn ọmọ ìta. Èyí làwọn èèyàn sì ń sọ tí wọn kò tí ì jẹ lẹ́nu tán. Bẹ́ẹ̀ ni a tún rí fọ́nrán kan tí Portable ṣe sórí ayélujára tó sì bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu Ìyábọ̀ Òjó pẹ̀lú birthday party eléyìí tí Ìyábọ̀ Òjó ṣe, tó sì gbé fọ́nrán rẹ̀ sórí ayélujára. Ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ wípé òun ti di president àwọn single mother, tó wípé single mother kì í ṣe ohun àbùkù láwùjọ mọ́ o. Níṣe ni Ìyábọ̀ Òjó náà ń lọgun tantan wípé òun ti di ààrẹ àwọn single mother báyìí o. Single mother kì í ṣe ohun àbùkù àbí tí ẹnìkan wá máa fi ṣe yẹ̀yẹ́. Àwọn single mother náà máa ń ṣe life wọn tí wọ́n sì kúkú máa ń wà òkè dáadáa. Àwọn ọkùnrin gan ló tún máa ń lé àwọn single mother káàkiri báyìí. Ní Portable tún wá ganu sí ọ̀rọ̀ Queen Mother tó jẹ́ pé ọmọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó, ṣérù rẹ̀ ló yẹ ká bá nínú àwọn tí yóò máa rọ àwọn single mother wípé ìwà rere ni wọ́n wù láwùjọ lẹ́nu ẹ̀. Portable tẹ̀síwájú, ó wípé Ìyábọ̀ Òjó tó gbìyànjú àti sọ ni wípé bí àwọn aya wa bá ti bí ọmọ méjì tàbí mẹ́ta, kí wọ́n kúkú máa kọ̀ wá sílẹ̀, kí wọ́n sì lọ́ọ́ máa di single mother sí ìgboro káàkiri. Níwọ̀n tó jẹ́ pé ìwọ ọmọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ lọ lé ọkọ ni, toríṣiríṣi àsọtẹ́lẹ̀ sì wà lórí ọmọ náà pé ń padà bọ̀ wálé. Portable gbé Ìyábọ̀ Òjó débẹ̀, ó wí pé níṣe ni òun náà máa fi gbogbo àwọn single mother yẹn, òun máa fi gbogbo wọn lánu ni. Kódà òun tó máa gba owó lọ́wọ́ àwọn single mother yìí láti fi tọ́jú àwọn ìyàwó tilé, àwọn tí wọ́n lóyà sáwọn dáadáa. Èyí ni tí àwọn èèyàn tó ń gbọ́ tí wọ́n fi ń sọ̀rọ̀ bá ń wí pé ṣé etí gbọ́dọ̀ gbọ́ ohun tí arábìnrin Ìyábọ̀ Òjó ń sọ lóòótọ́, tó sì mọ̀ pé Priscilla Òjó oríṣiríṣi àsọtẹ́lẹ̀ ló wà lórí rẹ̀ lóòótọ́ pé ń padà bọ̀ wá dálé mọ́ sú bí ìyá rẹ̀ ni. Kì í sóhun ló yẹ kó máa gba àwọn ọmọbìnrin wa nímọ̀ràn wípé ìgbé ayé single mother dá o. Bí àwọn kan sì ṣe ń sọ pé ohun tó sọ ọ́ dáa, bẹ́ẹ̀ làwọn
mìíràn wípé ó kù díẹ̀ káàtó.
Èsì ọ̀rọ̀ tí Balógun Èkó sọ sí Wàsíù Àyìndé mọ̀ ti jáde síta lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé K1 The Ultimate. Àwọn olólùfẹ́ Wàsíù Àyìndé ti túyáyá túyàjà síta tí wọ́n sì fún ọmọkùnrin Balógun Èkó yìí ní èsì ọ̀rọ̀ tó yí bóbó. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé lópin ọ̀sẹ̀ tó rí kọjá yìí ni Aláàfin Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó jáwé oyè lé ọmọ ààrẹ wa, ìyẹn Ṣèyí Tinubu, lórí o, tí wọ́n sì fún ní oyè Ọ̀kanlọ́mọ gbogbo ilẹ̀ Yorùbá pátápátá o. Níbẹ̀ la ti rí Wàsíù Àyìndé pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀.
Tó sì lọ tó lọ wólẹ̀ níwájú Aláàfin Ọ̀yọ́ o. Irú rẹ̀ ọmọ ṣẹlẹ̀ rí, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe máa ń sọ wípé Wàsíù Àyìndé kì í wólẹ̀ níwájú ọba kankan àfi ọba Àwùjalẹ̀ eléyìí tó papòdà nì. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi ń wí pé Wàsíù Àyìndé mọ̀ ti change, ìwà ìrẹ̀lẹ̀ sì ti wà lára rẹ̀, torí pé ó mọ̀ wípé ipò olórí èyí tóun fẹ́ dù yìí, ọgbà kéèyàn rẹ̀ larin sílẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ la rí ọba aláyé Aláàfin Ọ̀yọ́ tó sì gbọ́wọ́ lé Wàsíù Àyìndé lórí, tó sì bẹ̀rẹ̀ sí ní wúre fún un. Àwọn èèyàn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàkíyèsí àwọn ìwà ìrẹ̀lẹ̀ eléyìí tí ò kọ́ mọ̀ tẹ́lẹ̀ lára bá mi Wàsíù Àyìndé o, tí ó sì ti bẹ̀rẹ̀ sí ní wù gẹ́gẹ́ bí ipò olórí eléyìí tí bá mi Wàsíù Àyìndé fẹ́ dù láìpẹ́ yìí. Èyí ló mú káwọn èèyàn máa sọ lórí ayélujára wípé Wàsíù Àyìndé ti ń gbìyànjú àti yípadà pátápátá nínú àwọn ìwà rẹ̀ tí kò dára, látàrí wípé òun gangan náà ti mọ̀ wípé àwọn ìwà tí kò bá dára níṣẹ́ ló yẹ kéèyàn kí ọwọ́ ọmọ rẹ̀ bá sọ nírú àsìkò ìbílẹ̀ eléyìí o. Àwọn kan ti wá jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Balógun Èkó ti bẹ̀rẹ̀ sí ní gbé pòòyì ẹnu káàkiri lórí ayélujára. Wọ́n ní ó kàn ń bá Àyìndé lórúkọ jẹ́ ni o nínú ohun tí ọmọkùnrin yìí ń sọ lórí ayélujára.
Tó jìnnà
sí fìtílà gbáà lọ́pọ̀ jù ní ọ̀rọ̀ tọmọkùnrin yìí ń sọ.
Nítorí wípé
ìbàjẹ́ ènìyàn kò sì dí sí Ọlọ́run ọba dúró, kò dí lọ́wọ́ gan pàápàá. Làwọn ènìyàn kan bá ń wí pé Balógun Èkó ti jáde síta wá sọ̀rọ̀ nípa Wàsíù Àyìndé yìí. Ọ̀rọ̀ tí Balógun Èkó wá jáde sọ nípa Wàsíù Àyìndé tó sì ń kéde rẹ̀ káàkiri tó ti lórí ayélujára pa yìí, òfegè ọ̀rọ̀ ló pọ̀ jù nínú ọ̀rọ̀ yìí ó. Bẹ́ẹ̀ làwọn alátìlẹ́yìn Wàsíù Àyìndé ń kígbe tantan. Wọ́n wí pé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé inú ẹgbẹ́ kan náà ìní Balógun Èkó àti Wàsíù Àyìndé wà nínú ẹgbẹ́ APC. Wọ́n ti ní kọ́nu-kọ́họ kan nílẹ̀ tẹ́lẹ̀. Èyí ló fokùnfà tọmọkùnrin fi jáde síta tó sì fi ń lọgun tantantan pẹ̀lú àwọn àṣírí ìkọ̀kọ̀ kan tó ń tú nípa Wàsíù Àyìndé o. Bẹ́ẹ̀ làwọn alátìlẹ́yìn ọmọkùnrin ń lọgun wípé Èkó kì í ṣẹni tí èèyàn lè tẹ̀lé o tàbí gbọ́ ohun tí ó bá sọ nípa Wàsíù Àyìndé o.
pẹ̀lú
Àwọn ọ̀rọ̀ òfegè tí ń gbé káàkiri orí ayélujára, èyí ló mú kí àwọn èèyàn máa bu ẹnu àtẹ́ lu ọmọkùnrin náà wípé Balógun Èkó tiẹ̀ náà pọ̀, bẹ́ẹ̀ sì ni tiẹ̀ náà ń bẹ lára rẹ̀ o. Èyí sì ni ohun tó dáni lójú wípé gbogbo àwọn ọba aládé pátá tí ẹ̀ ń rí yẹn, àwọn ìjọba ló ń sanwó oṣù wọn o. Tí kò bá sì sí ọwọ́ àwọn ìjọba nínú wọn tàbí ìsopọ̀ àwọn ìjọba pẹ̀lú wọn, kò lè ṣeé ṣe ni. Ìjọba bá ti lè jà lóǹtẹ̀ wípé Wàsíù Àyìndé kójú òṣùwọ̀n lóòótọ́, kò sí tẹ́nikẹ́ni lè ṣe sí i láriwo táwọn kan tó ń pa lórí ayélujára báyìí. Gbogbo rògbòdìyàn eléyìí tí ó ń lọ káàkiri nípa ọ̀rọ̀ Wàsíù lórí ayélujára tọ́, ibi tí ọ̀pẹ́ ẹ̀bìtì rẹ̀ yóò rè sí lóòótọ́ kì í yé ẹnikẹ́ni, pàápàá bí gbogbo àwọn oníròyìn ṣe ń gbé káàkiri lọ́wọ́lọ́wọ́ báyìí wípé Wàsíù Àyìndé ti ìpínlẹ̀ Ògùn State àti àwọn níjòyè níjòyè afọbajẹ ti ìpínlẹ̀ Ìjẹ̀bú Land, ó ti gbé gbogbo wọn re ilé ẹjọ́ o, tó sì wí pé kí àwọn adájọ́ restrain gbogbo wọn pátápátá kí wọ́n bá a má lè ní ìtẹ̀síwájú láti ṣe mọ̀dàrú àti yan ọba tí yóò jẹ́ ní tilẹ̀ Ìjẹ̀bú yẹn. Èyí lohun táwọn èèyàn kúkú ń dúró dè lọ́sẹ̀ yìí ó pé tọ́ ká wo ohun tí adájọ́ yóò sọ àti tí kóòtù yóò sọ lórí ọ̀rọ̀ yìí, ká sì mọ ibi tá a bá ń lọ nípa ọ̀rọ̀ ọba jíjẹ yìí. Báyìí la rí Balógun Èkó tó sì jáde lọ́jọ́ tàná tó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kan nípa Wàsíù Àyìndé. Èyí ló mú káwọn alátìlẹ́yìn àtolólùfẹ́ Wàsíù Àyìndé tètè jáde síta lásìkò bí irú eléyìí láti takò tọmọkùnrin yìí sọ.